Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Olóyè Sunday Ìgbòho ti ṣàlàyé pé òun ò tí ì rí àyè sin òkú ìyá òun tó kú láìpẹ́ yìí. Sunday Ìgbòho sọ̀rọ̀ yìí lásìkò tó fi kí àwọn èèyàn tó ṣe ètò àdúrà ọjọ́ 8 òkú ìyá rẹ̀.
Mo fẹ́ kó wọlé padà kó tó dọ̀túbà.
Ọlọ́run o.
Kó tó dọ̀túbà 10, Ọlọ́run kó ṣàyẹ̀dú ọ̀rọ̀ yìí.
Àmín.
Ó padà wálé wá ṣètò rẹ̀ fún màmá rẹ̀.
Ìyá mi sì wà ní ilé ìgbókùúpamọ́sí, n kò tíì sin òkú rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà Kìrìsìtẹ́nì nítorí ọmọlẹ́yìn Kristi ni mí. Ní ọjọ́ Sátidé, ọjọ́ 22 oṣù keje ọdún 2023 ni ìyá Sunday Ìgbòho jáde láyé. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà kò láǹfààní láti wà pẹ̀lú ìyá rẹ̀ láwọn àkókò kẹ́yìn rẹ̀. Sunday Ìgbòho wà lórílẹ̀-èdè Benin lẹ́yìn tí àwọn agbófinró kọ Sunday Ìgbòho wà lórílẹ̀-èdè Benin lẹ́yìn tí àwọn agbófinró kọlu ilé rẹ̀ lóṣù keje ọdún 2022, tó sì sá lọ sí Benin pẹ̀lú ìgbìyànjú àti gba ibẹ̀ lọ sí orílẹ̀-èdè Germany kí ọwọ́ àwọn agbófinró tó tẹ̀ ẹ́. Àmọ́ ṣá, ìjọba orílẹ̀-èdè Benin gbà á sílẹ̀, wọ́n sì pè é lẹ́jọ́ pé ó gba orílẹ̀-èdè náà kọjá láì gbàṣẹ. Lọ́jọ́ Àìkú làwọn ẹlẹ́sìn Mùsùlùmí kan kó ara wọn jọ láti ṣe àdúrà ọjọ́ 8 fún ìyá gbajúmọ̀ náà. Nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó Instagram rẹ̀, Olóyè Sunday Ìgbòho dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn náà fún ìfẹ́ tí wọ́n fi hàn òun àti òkú ọ̀run.